Ẹ̀gbá lábẹ́òkúta, ibẹ̀ gangan la wà lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ tó ń jà rìnrìn lórí wọn ká pátá ẹni. Ọ̀rọ̀ yìí ohun burúkú ni tí èyí tó jẹ́ wípé kò dùn gbọ́ létí, ṣùgbọ́n ó ti wá jẹ́ ohun tó jẹ́ wípé ó ti di tọ́rọ́ fọ́kálé káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Ojú wo làyẹn àwọn èèyàn fi wo ọ̀rọ̀ yìí léyìí tó jẹ́ wípé ó ti wá di ohun tí ó mú ìbẹ̀rù àti ìfòyà wá fáwọn obìnrin káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà? Ojú wo lẹ́yìn fi wo irú ìwà burúkú eléyìí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí?
Ẹ ṣé. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ ibi tí ọ̀rọ̀ Nàìjíríà gbé dé dúró nísìn, kò sẹ́ni tó wù náà wípé kóun jí láàárọ̀ kùtùkùtù kó máa wò wípé kí ló ń fẹ́ jẹ, kí ló ń fẹ́ mu. Ọ̀rọ̀ ti wá di wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nísìn wípé mo rántí pé olórin kan kọrin ńgbà yẹn, ó ní kí n sá ti lówó, ó ní ó lè ló bọmọ jẹ́. So ọba kápátá obìnrin náà kò bọmọ jẹ́ nìyẹn ni nǹkan tó ń sọ nìyẹn. So nígbà tó ti lè máa sọ yẹn wípé kátà ti lówó, ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ fẹ́ lówó, wọ́n fẹ́ gun Avalon, wọ́n fẹ́ gun Jeep, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀ bákan náà ṣáà ṣe máa ṣe. So nǹkan tẹ̀mí rí nínú ẹ̀ ni wípé àwọn obìnrin tó ń wọ pátá tó ń jáde, kò sọ pé bá ṣe ní wọ pátá jáde o, ṣùgbọ́n àwọn obìnrin ni kó kíyèsára. Torí pé kí ni àwọn obìnrin náà, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ wa tá à ń bí ní ìsojú kòkòrò wọn pọ̀ jù. Wọ́n á ró ní Jeep, wọ́n á ró ní Avalon, wọ́n á ró ní gbogbo ẹ̀ náà máa fẹ́ tẹ̀lé. Wọn ò mọ ìpìlẹ̀ owó ẹ̀. Wàá rọ́mọ tí ò tí wọ 30 years, ọmọ 25, ó fẹ́ make it by all means. So ẹni tí tó bá sọ fún un, wọ́n bá ní kó lọ gé orí bàbá ẹ̀ wá. At least mo gbọ́ nínú news kan náà tó sọ pé ẹnìkan ó pààyà ẹ̀, ó tún bá ìyá ẹ̀ sùn. So that's the worst thing tèmi tí wàá mọ̀. So ẹni tó bá ká pátá ẹ̀, ẹni tó bá rìn mùtàmùtà náà, wọ́n á mú mùtàmùtà. Nǹkan tèmi rí nìyẹn. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ ni wípé orí wa ò ní gbàbọ̀dè, ìṣẹ̀dá àwọn ọmọ wa náà kò ní gbàbọ̀dè. Ni wípé ẹ jẹ́ ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀, àwọn obìnrin, ni wípé ìrìn ẹsẹ̀ wọn náà kàn ń ṣọ́. Ẹni tọ́lọ́run bá ń ṣọ́, kàn pàdé ẹ̀ lọ́nà, kàn náà fẹ́ gba pátá nídìí ẹ̀, Ọlọ́run á gbé lóore pàdé ẹ̀ tó jẹ́ wípé Ọlọ́run á kó yọ. Ṣùgbọ́n ẹni tó bá lè wá jẹ́ wípé wọ́n bá wá mú tó fi gba pátá nídìí ẹ̀ náà, tó bá yẹ pé wọ́n fẹ́ lọ fi ṣe nǹkan kan ni, Ọlọ́run lè kó yọ níbẹ̀ náà, kó má rí fi ṣe.
Ó ya èmi náà lẹ́nu ìgbà tá à ń gbọ́ pé àwọn ká pátá, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Torí a wá rò pé kí ló ṣe tẹ̀tẹ̀ lè máa ká pátá, ṣé nítorí owó yìí náà lọ ṣe ń ká pátá? So torí àgàgà àwọn ọmọ yahoo yẹn, àwọn ló ti ẹ̀ pọ̀ jù fún. Kọ́ máa ká pátá àwọn girlfriend wọn, kọ́ máa lọ lò ó. Kí ni ìtumọ̀ nǹkan tó yẹ pé wọ́n fi ń ká pátá àwọn èèyàn? So ṣé owó ni àbí kí ni nǹkan míì? So ní tèmi rí lórí omi ní Ṣòkòrì níjọ́ ọdún. So àwọn ọ̀rẹ́ mi ni, so a wá lọ, èmi wá fi àwọn tó kù yẹn sílẹ̀. So àwọn wá lọ pàdé wọn lẹ́yìn, so wọ́n wá ní kó bọ́ pátá wọn, wọ́n fi ìbọn ní kó bọ́ pátá. So wọ́n sì gba aṣọ ọrùn wọn, wọ́n bọ́ gbogbo aṣọ wọn sílẹ̀, wọ́n wá tì wọ́n.
Ìwà burúkú tí ò dáa ni pé kí wọ́n sá nǹkan ní nǹkan sílẹ̀ kí nǹkan dẹ̀ lọ ká ń bẹ̀. But ṣùgbọ́n nǹkan tí mo rí pé ó túbọ̀ cause gbogbo àwọn nǹkan yẹn ni pé sufferness túbọ̀ pọ̀ díẹ̀. Ká bá yọwọ́ sufferness tó wà níta ni àìmọye àti ọdún tó ti ń ká pátá síta tí wọ́n ò jí pátákó, but due to pé Bíbélì náà sọ pé tó pé ayé bá ti dé pé àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀, but sufferness yẹn pọ̀ ló fi jẹ́ kí àwọn èèyàn máa ká pátá wọn ní pátá yẹn. Nǹkan tí èmi rí pé ó fà á nìyẹn.
Wọ́n ń sá pátá wọn síta, káwọn náà má máa sá síta mọ́, kó wà security conscious. Tó bá ń tọ́jú nǹkan wọn dáadáa, tí wọ́n ò jẹ́ kó wà, tó jẹ́ kó ráre. Irú àwọn tó máa ní àwọn fọṣọ, àwọn sá síta, àwọn wọlé lọ, wọ́n fi kíní lẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ kò bójú mu ná normally. Kò yẹ kí obìnrin máa fi àwọ̀tẹ́lẹ̀ síta lọ pé bóyá òun ń bọ̀. A máa ń rí àwọn ẹlòmíì tó jẹ́ pé wọ́n máa sá látàárọ̀, ó ti dalẹ́ kó tó ka. Irú ìwà bẹ́ẹ̀ ò bójú mu. And then àwọn tí ó dẹ̀ ń rìn ní bèbè tó jẹ́ pé bóyá wọ́n lọ kí àwọn kan ni, tó jẹ́ pé ojú ti fẹ́, owó ti fẹ̀ mọ́ wọn lójú, àwọn máa wò pé a fẹ́ lọ kí yahoo boy ní kí gbá kan àwo kan. Irú àwọn bẹ́ẹ̀ la mọ̀ tó tún lè máa lo irú àwọn pants underwears àwọn obìnrin bẹ́ẹ̀.
Kí ni ìmọ̀ràn tẹ́ ní fún ìjọba?
Ìmọ̀ràn ta ní fún ìjọba ni pé kó bá wa dá sí gbogbo àwọn illegit act tí wọ́n ń ṣe yìí, kó bá wa mọ bó ṣe máa bá wa dínkù. Àwọn tó ń rí tó máa ń ṣe pèpèrèpè, kó dẹ̀ bá àwọn obìnrin sọ̀rọ̀, kó mọ ibi tó yẹ kó rìn sí, ibi tí ò yẹ kó rìn sí, kó má bàa bọ́ sọ́wọ́ kọ́wọ́. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú gbogbo wa. Ọwọ́ Ọlọ́run náà la máa fi gbogbo ẹ̀ sí. Ọlọ́run á ran orílẹ̀-èdè yìí lọ́wọ́, kò dẹ̀ ní dàrú.
Báwo lẹ̀yin ṣe wá ń ṣe pátá tiyín báyìí?
Títí tèmi o, èmi ò sá síta. Tí bá ti fọ nǹkan mi nínú bed, tí bá ti fọ báyìí, mo ti kó nǹkan mi wọlé. Ó tán.
Ọ̀run onígbẹ́.
À dúró kórùn gbẹ mọ́. A máa fi iron press ẹ̀.
Nítorí germs, a máa fi iron press ẹ̀ tá a bá ti fọ̀ tán. Ìtí sunlight ta need náà kó ba lè jẹ́ kó heat, kó pa àwọn germs ni. And tá a bá dẹ̀ máa fọ̀, a máa fi Dettol fọ̀. Gbogbo àwọn tó lè prevent àwọn germs nípa ẹ̀, a máa fi Dettol fọ̀. Tá a bá dẹ̀ ti fọ̀ tán, a dẹ̀ máa press ẹ̀. So I need sunlight mọ́. More reason ta fi need sunlight ni pé nítorí àwọn bacteria and other infections tó bá máa attach mọ́ àwọn underwears tóbìnrin máa wọ̀, torí ẹ̀ la ṣe need ẹ̀. So tó bá ti press ẹ̀, gbogbo àwọn yẹn máa kú.
Ẹ̀yin á máa gbàdúrà kẹ́ pa àwọn áńgẹ́lì láti máa ṣọ́ pátá yín o. Ojú wo lẹ́yìn fi wo irú ìwà eléyìí tí ó ń lọ lọ́wọ́ yìí?
Ìwà tí ò dáa, ìwà tí ò yẹ kó máa wà ní ìlú tó ní ìjọba nínú ni. So kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ ṣe, kò dẹ̀ sí bóbìnrin ṣe máa ṣe tí ò ní wọ pint, tí ò ní wá wọ tẹ́lẹ̀ sára kó tó jáde. Níṣe ni kí ọmọ ìjọba bá wa ṣe, kó má lo obìnrin tán nílùú, torí kò sí bá ṣe máa rìn torí òní mi.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ìwà ìbàjẹ́ yẹn ó ti wà tipẹ́tipẹ́. Láti gba àwọn ayé ìwáṣẹ̀ tó wọ́n tó di pé àwọn ọmọ yahoo ti wà ń gbòòrò sí ni, ó di pé wọ́n ń jí kápátá obìnrin, wọ́n ń kápátá, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Wọ́n lè máa ń kápátá yẹn, wọ́n lù nǹkan tó fi ń ṣe, kò yẹ pé wọ́n jí lásán. Obìnrin tó bá ṣọ́ ọ láyé ìsìn tàwa yìí, àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ò ṣọ́ra wọn, tó jẹ́ pé ìṣekúṣe wọn pọ̀, òun ló ń sọ ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń kápátá wọn, tó jẹ́ pé à ń kàn sápátá sórí kíní báyìí, wọ́n á dẹ̀ jí pátá yẹn, wọ́n á dẹ̀ jí ká láti lọ lò, láti lọ fi ṣe nǹkan. Ayé ìbàjẹ́ ti wà tipẹ́, àti pé àwọn olówó tó wà wà ń sìn yìí, bọ́yẹ ohun tó ń lò tó fi ń ṣiṣẹ́ aláburú wọn nìyẹn, kó máa jí pátá ká, kó máa ká pátá mọ́ wọn dì.
Ìgbésẹ̀ wo lẹ fẹ́ kí ìjọba gbé lórí ọ̀rọ̀ eléyìí tí ó ń jà rànràn yìí?
Ṣé ẹ rí tìjọba yẹn gan ló tiẹ̀ ṣe kókó jù, torí pé ní ìsìn tá bá ní ká wo population àwọn ọmọ wa, ó ti pọ̀ jù. Every year là ní graduate nílùú, graduate virtually 4,000, 5,000 náà ń jáde. Ọ̀pọ̀lọpọ̀ wọn sọ pé wọ́n wá white collar job, kò sí white collar job. Let them make provisions fún àwọn ọmọ wa kí wọ́n lè rí nǹkan kan tó máa máa ṣe. Ní ìsìn wọn náà ń ṣòṣèlú, wọn náà ń ṣe gbogbo ẹ̀. Ẹ sọ wípé àwọn ọmọ tó fẹ́ ṣòṣèlú, ẹni kan máa lọ búra, ẹni kan máa wọnú pósí kó tó máa búra, kó tó máa ṣe gbogbo ẹ̀. Tó bá yẹ kó ọmọ ẹ bá ń parí, kó máa fún wọn ní nǹkan kan tó lè fi keep wọn busy wípé ẹ máa ṣe nǹkan báyìí before get to get white collar job. Èmi feel wípé àwọn ọmọ yẹn ọkàn wọn á ṣì wálẹ̀.
Lórí pátá tó ń ká yìí, kí ni kí ìjọba
Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ pátá tí wọ́n ń ka yìí náà ni nǹkan tí mò ń sọ ni pé tó bá sì lè fún àwọn ọmọ yẹn ní iṣẹ́ tó sì lè máa ṣe, tí kì í ṣe wípé ojú wọn ti máa ràn mọ́wó, èmi fi ìpọ́n sì lè suppress ẹ̀. Ṣùgbọ́n pàtó jẹ́ pé kinní yẹn ti fi sójú kan, àwọn kan tó wò ìwà lọ́wọ́ wọn, wọn ò fẹ́ kí àwọn míì kan náwó yẹn. Òun lèmi rí i pé àwọn ìjọba wa, wọ́n máa ràn wá lọ́wọ́ náà ni ní pé ní pípèsè iṣẹ́ fún àwọn ọmọ wa.
Tí èmi rí sí ni pé kó sọ fún àwọn èèyàn, àgàgà àwọn obìnrin, àwọn ọmọ, àwọn òbí tó máa ń lé ọmọ wọn jáde, tó máa ń ní ẹ ọṣẹ kan, táwọn tó máa ń sùn káàkiri, kó fi àwọn ọmọ sílẹ̀, kó má lé àwọn ọmọ wọn jáde mọ́. Ìdí tí àwọn ọkùnrin fi ń ráyè gba pátá lọ́wọ́ wọn nìyẹn.
kí ni kí ìjọba ṣe?
Kí ìjọba sọ fún àwọn òbí wọn, kó fi wọ́n síbi iṣẹ́ tàbí kó dá ọjà lẹ̀ fún wọn.
Ìjọba tẹ̀ ń gbìyànjú o, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé láti pé kí ìjọba tẹ̀ kó bá wa mọ bóyá máa bá ọmọ tó wà ń tà ń sìn, kí wọ́n bóyá lè bá wa ń dùn wọn, kí a ní full security. Tá bá ní full security pẹ̀lú àwọn tọmọ tó wà ń tà ń sìn, ọmọ yahoo yẹn, so gbogbo wọn jí pátá ká yẹn á lè dínkù lórí.
Tèmi wò pé tí ìjọba lè ṣe ni pé kí wọ́n provide iṣẹ́ fún àwọn ènìyàn, because most àwọn tó ń ṣiṣẹ́ yẹn, most wọn náà yahoo boy kìíní kan. Nígbà tí ó bá sí owó tí ó dẹ̀ ṣiṣẹ́ ń ta tí àwọn èèyàn lè ṣe, òun ló fi máa ń fà á tí poverty yẹn fi pọ̀ díẹ̀. Ṣùgbọ́n tí iṣẹ́ bá wà ń ta dáadáa, tí everybody lọ síbi iṣẹ́ láàárọ̀ tó dé lálẹ́, kò ní ráyè láti máa ṣe nǹkan. Nǹkan tèmi fẹ́ advice ìjọba ni pé kí wọ́n jẹ́ kí iṣẹ́ wà ń ta kí ó pọ̀, so that àwọn èèyàn á lè benefit láti nínú iṣẹ́ yẹn, wọn ò ní máa hùwà bàjẹ́ yẹn mọ́.
Gbogbo àwọn ọmọbìnrin tó ń rìn káàkiri ni pé kọ́wọn náà kó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ẹni tí ó bá rìn mùtàmùtà, wọn ò lè mùtà. So tọ́wọn náà ò bá lọ bá wọn, àwọn náà wọn ò ní wá bá wọn. Àmọ̀ràn tèmi fẹ́ fún wọn ni pé
Ẹni tó wá ń fìbọn gba pátá lọ́wọ́ ẹ̀.
tó ń fi ìbọn gba pint lọ́wọ́ ẹ̀, ìjọba náà ló máa bá wa wá solution sí, nítorí pé kò sí bá ṣe máa rìn náà, obìnrin ṣá máa rìn, a dẹ̀ lè fọkàn sí pé nǹkan báyìí ó fẹ́ ṣẹlẹ̀. So tó bá dẹ̀ sí ń rí bẹ́ẹ̀ náà, àwọn ìjọba náà ló lè mọ solution kan tó lè bá wa ṣe sí tó máa rọ̀ wá lọ́rùn.
Àwọn ìjọba wa kán ràn wá lọ́wọ́ o. A mọ nǹkan tá a lè ṣe sí o. Torí ẹ̀ la fi níjọba ń lò kán ràn wá lọ́wọ́.
Ojú wo lẹ́yìn tí ẹ fi wo irú ìwà burúkú báyìí náà?
Kú nìyẹn kò dáa. Ìwà burúkú nìyẹn tí ò dáa. Kán ràn wá lọ́wọ́. So àwọn tó bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀, tó bá ti mú wọn kí wọ́n pa wọ́n dànù. Tí wọ́n bá ti múrú àwọn irú ẹ̀ wọn bẹ́ẹ̀ pé wọ́n ti mú ẹ pé ìwọ ló ká pátá, ìwọ ló ń ṣe, kán wéèsì ẹ̀ dànù.
Pátá tó nẹ́sìrì wọ́n ká pátá o, wọ́n ká pátá.
La rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.